Ah, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ àbábọ̀ coroner inquest yesterday. Ẹ wá gbọ́ àbábọ̀ coroner inquest yesterday ní Ìkòròdú. Ẹ wá gbọ́ o. Ah, ó ga o, ó ga o, wonder shall never end. Ó ga o. Ẹ ṣé bí mo sọ fún yín, ṣé bí mo sọ fún yín? Ah, kò sí wàhálà, èmi á máa sọ tèmi fún yín. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ká gbà bẹ́ẹ̀, àti gbà bẹ́ẹ̀. Ẹ tún wá gbọ́ nǹkan tó tún wá ṣẹlẹ̀. Wùnmí wá sí kóòtù lánàá. Wùnmí wá sí kóòtù lánàá. Tẹ́ ẹ bá rí àwọn ọlọ́pàá àti DSS tó follow Wùnmí wá sí kóòtù, àfi bí ẹni pé ogun dé o, àfi bí ẹni pé ogun dé. Àwọn ọlọ́pàá àti DSS tó tẹ̀lé Wùnmí wá sí kóòtù, ah, ibi tẹ́ ti máa mọ̀ nìyẹn pé ṣe rí justice for Mohbad, àwọn alágbára ló wà nídìí ẹ̀. Ọlọ́run, Ọlọ́run, tẹ́ ẹ bá ti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ lọ gbà. Àwọn alágbára ló wà nídìí justice for Mohbad. Èmi mọ̀ wípé lágbára Ọlọ́run, Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan ló lè bá wa gba justice fún Mohbad. Ọlọ́run nìkan, torí àwọn alágbára ló wà nídìí ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ni Wùnmí wá fi DSS àtọlọ́pàá ṣe? They are up to 15, 15 DSS ló tẹ̀lé Wùnmí wá sí kóòtù lánàá ní coroner court ní Ìkòròdú. Can you imagine that? Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí wọ́n bá ṣe rere, ara kì yóò ya ọ bí. Tí wọ́n bá ṣe rere, ara kì yóò ya ọ bí. Nígbà tó ti mọ irú ìwà tó ń hù, ó dẹ̀ mọ irú nǹkan tó lè ṣe fóun tóun bá dé kóòtù yẹn lánàá. Ẹ wá dúró ọlọ́pàá tó kó dání. Wúnmi, bó bá wùn ẹ́ kó kó battalion DSS dání, tí Ọlọ́run bá ṣe tán, tí Ọlọ́run bá ṣe tán, tí Ọlọ́run bá ṣe tán pẹ̀lú ẹ, kò síbi tó fẹ́ sá sí. Gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n ń guide ẹ yìí, tásìkò bá tó, wọ́n nílé guide ẹ mọ́. Ọlọ́run ọba mọ̀. Àfi tí Ọlọ́run ò bá kí ń jọ́ Ọlọ́run mọ́ nìkan ṣe lóko. Tèmi dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ò ní yé jẹ́ Ọlọ́run. Ọlọ́run máa máa jẹ́ Ọlọ́run ní títí láéláé. Tó bá dé, tó bá ṣe tán, Wùnmí, tọ́lọ́run bá ṣe tán, gbogbo àwọn DSS yìí, wọn ò ní lè guide ẹ mọ́ o. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ mọ̀ nípa ẹ̀ bẹ́ẹ̀ ṣe gbẹ̀mí Mohbad, wọn ò ní lè guide yín. Kò sọ́nà àbáyọ fún yín, kò sọ́nà àbáyọ fún yín. Ah, Yèyé Kúdí, ẹ káre, ẹ kú gbìyànjú, ẹ kú fọmọ ènìyàn ṣe. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á tó wà máa kún yín ní okun àti agbára. Yèyé Kúdí gbìyànjú. Ah, Yèyé Kúdí, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Yèyé Kúdí, ẹ gbìyànjú. Ṣé wàá rí nǹkan tó wá surprise mi, tó surprise mi? Wùnmí kó battalion lọ sí court, ìyẹn kọ́ ló tiẹ̀ surprise mi o. Èmi ti mọ̀ pé a lè fẹ́ yẹn kù, torí pé kí ni, ó máa fẹ́ guide ara ẹ̀, tó ó ti mọ irú wà tó ń hù. Ó dẹ̀ mọ̀ pé all finger point at her, gbogbo ìka ló ń point ẹ̀ pé òun ló wà ń di ẹ̀. Ṣé wàá rí nǹkan tó wá dùn èmi jù, tó dùn èmi jù, tí mo dẹ̀ ti sọ fún ẹ̀yin olólùfẹ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò fara mọ́? Wọ́n ní bí Wùnmí ṣe jáde ní kóòtù, wọ́n ní pẹ̀lú báwọn ọlọ́pàá yẹn ṣe pọ̀ tó, ẹ kúkú mọ̀, abiamọ gidi, ẹ máa mọ̀ àwọn abiamọ gidi, àwọn abiamọ gidi. Wọ́n ní bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní hó lé Wùnmí nìyẹn. Bọ́n ṣe ń pè láṣànà, bẹ́ẹ̀ náà ń pè lápàyàn. Bọ́n ṣe ń pè láṣànà, bẹ́ẹ̀ náà ń pè lápàyàn. Wọ́n ló dé stage kan, apá àwọn DSS ò ká mọ́. Wọ́n ló bá kéré mọ́lẹ̀. Wùnmí kéré mọ́lẹ̀ gbúrúrú, ó dinú mọ́tò tó gbé wá gbọ̀sà ni Wùnmí sáré lọ sínú mọ́tò, bóyá ó ti rí i pé wọ́n fẹ́ attack òun. Ẹ rí i pé àwọn èèyàn ò send mọ́ pẹ̀lú gbogbo àwọn DSS sọ̀tọ̀ pé ó kó wá. Wọ́n láwọn èèyàn ò bẹ̀rù wọn o, wọ́n sì pariwo lé e, bóyá wọ́n fẹ́ ragabú ẹ̀, òun ló jẹ́ kó mú eré. But the funnest part tó wá yà mí lẹ́nu bẹ̀ tí mo wá gbọ́ ni wípé wọ́n ní ìyá Mohbad tẹ̀lé Wùnmí lọ. Ẹ lè fẹ́ mi ṣe ti gbọ́, wọ́n ní ìyá Mohbad ó tẹ̀lé Wùnmí lọ. Ṣé mo sọ fún yín? Ṣé mo sọ fún yín wípé Ìyá Mohbad, èmi ò fi taratara gba tiẹ̀ nígbà tó sọ wípé òun fẹ́ lọ bá bàbá Mohbad darapọ̀ láti wá justice fún Mohbad. Ṣé mo kì í mo sọ fún yín? But tí majority bá ti carry the vote, kí làwa minority fẹ́ ṣe? Nígbà tẹ́yìn olólùfẹ́ mi kan ti sọ wípé ẹ jẹ́ ká fún láyè, torí gbogbo comment yín ni mò ń kà, gbogbo comment yín ni òun ni mò ń rí, àtàwọn tó sọ physical pé ẹ mọ̀ pé ìyá Mohbad mú àṣírí, àṣírí pọ̀ lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ kí òun àti bàbá Mohbad kan comply together pé a lè máa rí àṣírí fún, a lè máa rí justice fún Mohbad. But èmi ò fi taratara gba tiẹ̀, mi ò support tiẹ̀, torí ìyá Mohbad ti betray láti ilẹ̀. Abiyamọ gidi ò gbọdọ̀ behave bó ṣe behave yẹn. But nígbà tẹ́yìn olólùfẹ́ justice for Mohbad sọ pé ẹ jẹ́ ká gbà láyè, ká wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, mo dẹ̀ ní okay, all well and good. Èmi ti mọ̀ wípé informant ló wá ṣe. Tẹ́ ẹ bá tún gbọ́ recently yìí náà, àwọn 10 kan tún dìde, wọ́n nígbà tí ìyá Mohbad ti join ní baba Mohbad láti fight justice fún Mohbad, àwọn náà ti join justice fún Mohbad. Mo lé mi ò gbà wọ́n gbọ́, mo ní mi ò gbà wọ́n gbọ́. Ṣe rí pé mo sọ̀rọ̀ yẹn kò tí ì tójọ́ 3 báyìí? Ẹ wo nǹkan tí ìyá Mohbad ṣe, ẹ wo nǹkan tí ìyá Mohbad ṣe. Ẹ lórí ìfẹ́ mi, ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí nǹkan tí ìyá Mohbad ṣe? Wọ́n ní bọ́n ṣe ń pariwo lé àṣànà, tó ń pè lápàyàn, tó ń pè láṣànà, bóyá wọ́n fẹ́ sọ lóko ni àbọ̀fẹ́ ragagbó ẹ̀ ní, I don't know. Wọ́n ní bó ṣe ń sáré lọ sí di mọ́tò báyìí, wọ́n ní ìyá Mohbad náà tẹ̀lé bẹ́ẹ̀ ní street. Ká má fa ọ̀rọ̀ gùn, ẹ̀yin olólùfẹ́ mi, ìyá Mohbad tẹ̀lé Wùnmí lọ o. Kí nìyẹn sọ fún wa, ẹ̀yin olólùfẹ́ mi? Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi èrò ọkàn yín sí abẹ́ comment. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ẹ jọ̀ọ́, fún àǹfààní àwọn tí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, fún àǹfààní àwọn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ mi ń gbà yẹn, kọ́ wá lè testify sí pé ah, Ẹlẹ́yẹlé Global TV, ó dẹ̀ sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ pé o gbà ti ya Mohbad, pé bó ṣe fẹ́ lọ join bàbá Mohbad yẹn, pé o gbàjẹ́ pé ó lè jẹ́ wípé wọ́n ní kó wá informant, kó wá gbọ́ gbogbo gbogbo plan bàbá Mohbad ni. Ṣe ti rí sìn? Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ tó lóò darapọ̀ mọ́kọ ẹ, kẹjọ fọwọ́sowọ́pọ̀, ibi tí bàbá Mohbad bá ń lọ, ibẹ̀ ni wọ́n ń lọ. Kí ló tún mú tó tún tẹ̀lé Wùnmí? Ẹni olùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ̀mọ́lẹ̀ sáré yẹn. Bóyá èrò ọkàn tèmi dẹ̀ ní ó wrong bí mo ṣe ń rò pẹ̀lú ìyá Mohbad. Ẹ̀yin tẹ́ ẹ tún gbọ́n jù mí lọ, tẹ́ ẹ tún nílàkàyè jù mí lọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi èrò ọkàn yín sí abẹ́ comment section. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi èrò ọkàn yín sábẹ́ comment section. Mo wish kó jẹ́ pé live ni mò ń ṣe program yìí, kákájọ máa fi ọ̀rọ̀ yẹn jomi tó rọrọ̀, ó ní ìbá tètè lọ dùn jù. Ẹ bá mi fi èrò ọkàn yín sí abẹ́ comment section. Kí ni nǹkan tí ẹ rò pé ìyá Mohbad ṣe yẹn? Ní ti tèmi, nǹkan tí mo rò ń gbà yẹn, òun náà ló padà wá ṣẹlẹ̀. Mo ló wá ṣe informant ni, ó wá súnmọ́ bàbá Mohbad kí bàbá Mohbad lè download fún ìgbésẹ̀ báyìí ni mò ń gbé, ìgbésẹ̀ báyìí ni mò ń gbé, ìgbésẹ̀ báyìí ni mò ń gbé, kó tún lè lọ máa fún Wùnmí ní update. Ẹ lórí fẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹn, ẹ subscribe yà, ẹ subscribe, ẹ tún lè gbàgbé, ẹ subscribe, kò já yín lówó, wọn ò jáwó yín, Ọlọ́run wọn ò jáwó yín. Subscribe ò jáwó, follow kò jáwó, Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹn, ẹ subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ ní fọwọ́ yẹn gbọ́mọ sí. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí náà, bẹ́ẹ̀ ṣe ń subscribe yẹn náà, mo gbàládùn àfẹ́ yín náà, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Ah, Nàìjíríà ò ní dojú ìjà kọ yín, Nàìjíríà kò ní dojú ìjà kọ yín. Ah, Nàìjíríà ò ní dojú ìjà kọ gbogbo wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí, Nàìjíríà ò ní dojú ìjà kọ yín. Ah, wọ́n ti bà ìlú yẹn jẹ́, wọ́n ti bà ìlú yẹn jẹ́. Wọ́n ní kẹ́ wá wo bọ́lọ́pàá ṣe pọ̀ ní coroner court tó ń guide Wùnmí lórí kíni? Wọ́n ń guide criminal àbí? Ibi tẹ́ ti máa mọ̀ wípé àwọn alágbára náà wà ní ọ̀rọ̀ yìí nìyẹn. Ìyá Mohbad tí àwọn kan tó ti gbójú lé báyìí ní sí pé látọwọ́ ẹ̀ a máa rí àṣírí. Kàrímọ́ ti sọ o, Kàrímọ́ ti sọ, ó ní àwọn mẹ́ta ni ká lọ mú, ká mú ìyá Mohbad, ká dẹ̀ mú Blessing ẹ̀gbọ́n Mohbad, ká dẹ̀ mú Àdúrà èpè, ká mú pé àwọn mẹ́ta yẹn, tá a bá ti mú wọn, àṣírí àwọn tó gbẹ̀mí Mohbad máa tú. Ṣé ẹ ti rí sìn? Ìyá Mohbad tó lóun lọ support bàbá Mohbad, ó tún ti tẹ̀lé Wùnmí lọ o ní coroner court lánàá. Ṣé ẹ ti rí? Ọwọ́ mi rè funfun ni o, ọmọ ní kí n fi gbẹ́jọ́.
Mo ti sọ fún yín pé màá máa fún yín ní update.